Say he wants his sugar love, so I give him Doro love. Baby, let me give you
What's up? This, of course, you know this is Oluwafolakemi, and you know that I am getting married to my very own him. Yes, my very own him.
It's going to be a glamorous day on my wedding day, the D-Day,
20th and 21st of November,
2015. You are all invited. I'm expecting everybody to come and enjoy.
Which is taking place at Amen Event Center.
You catch fun that day, don't worry.
Fellow makeup artists, fellow communicators, Mascom owner, you guys are invited. Why this? You have to be there. Fellow fellows.
Especially my people from my state, Ekiti State. Kékeré mi retí kí n bọ̀ kí n bá mi ṣàjọyọ̀ níbi kí n bá rí ìyá ṣe yìí ní fún mi. Ọlọ́run Èdùmàrè náà kẹ́ jẹ́ alágbára á ṣe tiẹ̀ náà láṣẹ pé so kékeré pátápátá lílé lóko ni mi retí kí n bá lè débé inú mi á dùn títí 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 kàfi parí kété rẹ̀ ìṣeré o.
We will be expecting you. God bless you.
Take money, cash chop,